Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Pé ó tún kà wá yẹ láti rí òpin ọ̀sẹ̀ yìí. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ tí ò sí mọ́, a ò dára jù wọ́n lórí ọ̀fẹ́ la rí gbà. Òní ní ọjọ́ 11 nínú oṣù kẹta ọdún 2023. A kí gbogbo wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. A sì fẹ́ gbà yín nímọ̀ràn wípé kí a fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ará wa níbi gbogbo. Yàtọ̀ sí yẹ, tí a bá wo òkè tí a wà yìí, a rí káàdì kan ń bẹ̀. Ó ṣe pàtàkì, gbogbo àwọn tí a ti ṣe látọjọ́ Ajé títí di àkókò yìí, gbogbo ẹ̀ la máa rí tí a bá ti tẹ ibẹ̀. Olúwa nínú àánú rẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ yóò gbé wa ró.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbéyẹ̀wò lónìí òun ni yíyà sọ́tọ̀ fún Olúwa. Yíyà sọ́tọ̀ fún Olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, nínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, là wá lójú ẹ̀mí.
Àmín.
Yà wá sọ́tọ̀ fún mímọ́, kí o sì lò wá fún ògo rẹ.
Àmín. Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
O ṣé Ọlọ́run ìyanu.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́fítíkù orí 27, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 24.
Kìkì àkọ́bí ẹran tí ṣe àkọ́bí ti Olúwa lé ẹnìkan kò gbọdọ̀ yà sọ́tọ̀, ìbáà ṣe akọ màálù tàbí àgùntàn, ti Olúwa ni. Bí ó bá ṣe ti ẹran aláìmọ́ ni, ǹjẹ́ kí ó gbà á sílẹ̀ gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀, kí ó sì fi ìdá márùn-ún rẹ̀ kún un, tàbí bí kò bá sì rà á padà, ǹjẹ́ kí á tà á gẹ́gẹ́ bí ìdíyelé rẹ̀. Ṣùgbọ́n kò sí ohun ìyàsọ́tọ̀ kan tí ènìyàn bá yà sọ́tọ̀ fún Olúwa nínú ohun gbogbo tí ó ní, àti ènìyàn àti ẹran àti ilẹ̀ ìní rẹ̀ tí a gbọ́dọ̀ tà tàbí tí a bá gbọ́dọ̀ rà padà. Ohun gbogbo tí a bá yà sọ́tọ̀ mímọ́ jùlọ ni sí Olúwa. Kò sí ẹni ìyàsọ́tọ̀ tí a bá yà sọ́tọ̀ nínú ènìyàn tí a lè gbà sílẹ̀, pípa ni kí a pa á. Àti gbogbo ìdámẹ́wàá ilẹ̀ náà, ìbáà ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí ti èso igi, ti Olúwa ni, mímọ́ ni fún Olúwa. Bí ó bá ṣe pé ènìyàn bá rà á padà rárá nínú ohun ìdámẹ́wàá rẹ̀, kí ó sì fi ìdá márùn-ún kún un. Àti gbogbo ìdámẹ́wàá ọ̀wọ́ ẹran tàbí ti agbo ẹran, àní ohunkóhun tí ó bá kọjá lábẹ́ ọ̀pá, kí ẹ̀kẹwàá kí ó jẹ́ mímọ́ fún Olúwa. Kí ó má ṣe yẹ̀ ẹ́ wò bí ó jẹ́ rere tàbí búburú, bẹ́ẹ̀ ni òun kò gbọdọ̀ pààrọ̀ rẹ̀. Bí ó bá sì ṣe pé ó pààrọ̀ rẹ̀ rárá, ǹjẹ́ àti òun àti ìpààrọ̀ rẹ̀ yóò jẹ́ mímọ́, a kò gbọdọ̀ rà á padà. Wọ̀nyí li òfin tí Olúwa pa láṣẹ fún Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì ní òkè Sinai. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní òpin ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run fún wa òun ni yíyà sọ́tọ̀ fún Olúwa. Àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ẹni ọ̀tọ̀ níwájú Ọlọ́run nítorí pé ó fẹ́ràn wọn, ó fi àwọn ìlànà kan kalẹ̀ fún wọn kí wọ́n bá lè rí ìbùkún Ọlọ́run gbà. Nínú ìlànà tí Ọlọ́run là fún wọn òun ni pé bóyá àkọ́bí ni tàbí ẹran ọ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ yíyà sọ́tọ̀ fún Olúwa. Ìdí tí Ọlọ́run fi ń béèrè yíyà sọ́tọ̀ láti ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì àti ohun gbogbo tí wọ́n ní òun ni pé wọ́n gbọ́dọ̀ fi òun ṣe àkọ́kọ́ nínú ohun gbogbo tí wọ́n ń ṣe. Ìtumọ̀ rẹ̀ ni pé kò sẹ́ni tó fi Ọlọ́run ṣe àkọ́kọ́ tójú ń tì, kò sẹ́ni tó mú àkọ́so èso rẹ̀ bí ìdámẹ́wàá fún Ọlọ́run tí ó wà nínú àìní. So ìdí nìyẹn tí Ọlọ́run fi pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì pé àkọ́bí ẹranko tàbí àkọ́bí ọmọ ènìyàn, yíyà sọ́tọ̀ ni fún Ọlọ́run. Àlùfáà, kí ni ìdí tí Ọlọ́run fi ń béèrè fún ìyàsọ́tọ̀ láti ọ̀dọ̀ ọmọ Ísírẹ́lì, yálà nípa ti ẹranko tàbí nípa ti ènìyàn?
Ẹ rí, ohun gbogbo tí Ọlọ́run fún wa tí àbí tí ohun gbogbo tí a ní, ọwọ́ Ọlọ́run ni a ti gbà á. Orin kan sọ nínú ìwé orin wa pé ohun tá a fi fún ọ tìrẹ ni Olúwa, ohun gbogbo tí a sì ní lọ́wọ́ ó ní jẹ́ ká gba ẹ̀bùn rẹ gẹ́gẹ́ bí ìríjú rere ká lè fi fún ọ bí o ṣe fi fún wa.
Tìrẹ ni Olúwa, ọwọ́ rẹ.
Ọlọ́run ń béèrè ìyàsọ́tọ̀ nínú ohun gbogbo tá a ní. Èyí ni pé a gbúdọ̀ rántí Ọlọ́run nínú iṣẹ́ wa tá à ń ṣe, torí pé òun ló fún wa ní agbára láti jẹ èrè, Láti bí sí i. Ìkejì ni pé onígbàgbọ́ òde òní, a gbúdọ̀ gbé ìgbé ayé ìyàsímímọ́, ìyàsọ́tọ̀ fún Ọlọ́run. Ayé wa tá à ń gbé kì í ṣe bá a bá ṣe fẹ́, kì í ṣe bí ohunkóhun ṣe wí, bí kò ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Bí Ọlọ́run bá ṣe fẹ́ kí a gbé ayé wa la ó ṣe gbé fóun. A ò gbúdọ̀ gbé ayé wa tako ìfẹ́ Ọlọ́run.
Ẹ ṣé. Ìtumọ̀ rẹ̀ ni pé kì í ṣe ẹranko àti àkọ́bí nìkan la lè yà sọ́tọ̀ sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àwa gangan gan gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, a gbọ́dọ̀ yára wa sọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àǹfààní wo ló wà nínú yíya ara ẹni sọ́tọ̀ fún Ọlọ́run?
Ẹ rí i pé tí a bá ya nǹkan sọ́tọ̀, ẹ jẹ́ á wò lọ́dọ̀ ara wa gan, tí a bá ya nǹkan sọ́tọ̀ pé a pèsè rẹ̀ fún ìdí kan, a ó tọ́jú rẹ̀.
Ìdí pàtàkì kan.
A ó tọ́jú rẹ̀. Ìyẹn ni pé ohunkóhun, ibikíbi ò ní í ṣe. Bí èèyàn bá ya ayé rẹ̀ sọ́tọ̀ fún Ọlọ́run, Ọlọ́run á máa tọ́jú irú ẹni bẹ́ẹ̀. Bí ènìyàn bá ya ayé rẹ̀ sọ́tọ̀ fún Ọlọ́run, ìbànújẹ́, ibi, irú ẹni bẹ́ẹ̀ kì í kábàámọ̀ wípé òun sin Ọlọ́run. Wọ́n ní ẹni tí ò bá sin Ọlọ́run, òrìṣà burúkú tí ò tó Kristi òun ni ó sìn. Èmi àti ẹ̀yin, bí èèyàn bá fi ayé rẹ̀ fún ọ tó yà sọ́tọ̀ fún Ọlọ́run, Ọlọ́run á tọ́ ní ìlànà tí ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, yóò sì tọ́ ọ. Ìwọ tó ń wá tó fẹ́ ṣe àṣeyọrí, ìwọ tó fẹ́ dáwọ́lé ọjà kan, ìwọ tó fẹ́ ṣe nǹkan kan, nígbà tó bá ya ayé rẹ sọ́tọ̀ fún Ọlọ́run, Ọlọ́run náà yóò ṣe kíni? Yóò sì bá ọ ṣe. Orin kan sọ pé súnmọ́ Ọlọ́run kó lè súnmọ́ ọ. Bá a bá ti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run á sì súnmọ́ wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ará nínú ilé tí ń gbọ́rọ̀ Ọlọ́run ní òpin ọ̀sẹ̀ yìí, ǹjẹ́ ìwọ náà ti ya ara rẹ sí ọ̀tọ̀ fún Ọlọ́run? Bí o bá ya ara rẹ sọ́tọ̀ fún Ọlọ́run ní mímọ́, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ni Ọlọ́run yóò fi dá ọ láre. Gẹ́gẹ́ bí òbí, Olúwa ṣetán láti bùkún ọ tí o bá lè ya ara rẹ sọ́tọ̀ kúrò nínú gbogbo ìwà ibi tó wà ní àwùjọ wa lónìí.
Àwọn ìwà èérí.
Àwọn ìwà èérí, ìwà ìmọtípara, ìwà panṣágà, ìréde òru, kí èèyàn lọ́kọ tán nínú ilé tó tún jáde lọ bá ẹlòmíì, tí èèyàn láya nílé tó tún lọ síta láti lọ bá ẹlòmíì tí kì í ṣe aya ara rẹ̀.
Àlè níta.
Irú ẹni tó bá ti ya ara ẹ̀ sẹ́tọ̀ kò ní wà nínú ìwà tí kò dára. Ní àkókò Lẹ́ǹtì yìí, Olúwa ń béèrè lọ́wọ́ rẹ àti èmi pé kí a yára wa sọ́tọ̀ sí mímọ́, kí Ọlọ́run nínú àánú rẹ̀ kó bàa lè gbọ́ àdúrà wa, kó sì ṣe ohun ọ̀tun nínú ayé wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé mímọ́ nìwọ, o sì fẹ́ kí àwa tí ẹ dá ní àwòrán ara rẹ náà kí ó lè jẹ́ mímọ́. Olúwa, bí àwọn ènìyàn rẹ ṣe ń ṣe ìpinnu láti yára wọn sọ́tọ̀ fún mímọ́ ní òpin ọ̀sẹ̀ yìí, ààbò rẹ jẹ́ kó dájú lórí wọn.
Àmín.
Gbogbo ìwà èérí, ẹ̀ṣẹ̀ tí ó ti farasin nínú ayé àwọn ẹni tí ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́ dànù, wẹ̀ wá mọ́ tinú tòde, kí a lè jẹ́ tìrẹ títí dópin.
Àmín, Jésù Àmín. Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. Olúwa, mo gbàdúrà fún àwọn ènìyàn rẹ bí ẹ ṣe ń lọ lópin ọ̀sẹ̀ yìí, ìwàláàyè Ọlọ́run yóò dájú lórí yín.
Àmín.
Ojú rere àtòkè wá, Olúwa yóò fi fún yín.
Àmín.
Ẹ ó máa lọ láti ipá dé ipá, ẹ ó máa lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Nínú òpin ọ̀sẹ̀ yìí, ẹ ó rẹ́rìn ayọ̀.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ògo ni forúkọ Olúwa.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a fẹ́ rán wa létí pé kí a tẹ ibi tó wà lókè yìí tí wọ́n kọ káàdì sí i, a rí i pé oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ lọ́sẹ̀ yìí la máa rí ń bẹ̀.
Wọ́n kọ káàdì sí.
Bí a sì ti ń ṣe báyìí tí a sì fi ń ránṣẹ́ sí àwọn ẹlòmíràn, Olúwa nínú àánú rẹ̀ yóò dúró tì wá, yóò sì bùkún wa lórúkọ Jésù. Ẹ ṣé, Olúwa yóò bùkún yín.
Àlàáfíà ni fún wa.